Èyí lohun tíjọba lè ṣe láti fòpin sí wàhálà ètò ààbò lórílẹ̀‐èdè yìí, Olúwo ló sọ bẹ́ẹ̀. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tí í ṣe Olúwo ti ìlú Ìwó ti gba ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn pé ọ̀kan lára ọ̀nà láti fòpin sí wàhálà ètò ààbò ní kí wọ́n ná owó lórí ọ̀rọ̀ eré ìdárayá. Ọba Àkànbí ṣàlàyé pé ọ̀nà tí wàhálà ẹlẹ́yàmẹ̀yà yóò fi dínkù tí kò sì ní sí ìyapa mọ́ ní kíjọba mú ọ̀rọ̀ eré ìdárayá lọ́kùnkúndùn kí wọ́n sì mójútó ìdàgbàsókè rẹ̀. Olúwo tẹ̀síwájú pé ọ̀dọ́ tó bá nífẹ̀ẹ́ sí eré ìdárayá tó sì ń kópa nínú ẹ̀ gidigidi yóò jìnnà sí onírúurú àwọn ìwà ipá tó gbòde kan báyìí. Ó ní àwọn ọ̀dọ́ ni wọ́n pọ̀ jù nínú ìwà ìjínigbé àti ìgbésùmọ̀mí tó ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú báyìí, ṣùgbọ́n tí wọ́n bá ń kópa nínú eré ìdárayá bíi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, kò ní sí ààyè fún wọn láti ráàyè àwọn ìwà burúkú wọ̀nyí. Níbi àṣekágbá ìfigagbága kan tí wọ́n pè ní Olúwo Football Competition tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ láti fi sàmì ayẹyẹ ọdún kẹjọ tí Ọba Àkànbí gun orí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀ ní kábíyèsí ti sọ̀rọ̀ ìyànjú náà. Ó ní eré bọ́ọ̀lù jẹ́ ọ̀kan lára irinṣẹ́ ìbágbépọ̀ àlàáfíà eléyìí tí yóò fòpin sí ìyapa, yóò sì mú àdínkù bá wàhálà ètò ààbò nílẹ̀ wa. Ọba Àkànbí wá gba Ààrẹ Tinubu níyànjú láti mójútó ẹ̀ka ètò eré ìdárayá dáradára, kó sì ya owó gidi sọ́tọ̀ fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti eré ìdárayá yìí láti lè kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ojú títì kúrò níbẹ̀. Ó ní kò sí iye tíjọba ná sórí ẹ̀ka yìí tó ṣòfò, nítorí ó ti di okòòwò tó lówó lórí púpọ̀, pẹ̀lú bó ṣe jẹ́ pé púpọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè wa ni wọ́n ní tálẹ́ǹtì tó wúlò gidigidi. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.